Ilẹ̀ tó ti ń jóná fún 54 ọdún, 54 years lẹ́ ń wò yìí. Bàáfù ilẹ̀, ìyẹn crater tẹ́ ń wò yìí ni wọ́n ń pè ní ẹnu ọ̀nà iná ajónirun, Gate of Hell. Orúkọ rẹ̀ míì ní bàáfù ilẹ̀ onígáàsì Darvaza, Darvaza Gas Crater. Òun náà ni wọ́n tún máa ń pè ní ìtànyànyàn Barakum, The Shining of Barakum. Lábúlé kan tí wọ́n ń pè ní Darvaza ní ilẹ̀ tó ń jóná yìí wà lórílẹ̀‐èdè Turkmenistan. Bàáfù ilẹ̀ crater yìí fẹ̀ tó 70 ìgùn, 70 meters. Bákan náà, ó jìn wọnú ilẹ̀ lọ tó ìgùn 30. Bó tiẹ̀ jẹ́ pé àríyànjiyàn wà nípa pàtó bí ilẹ̀ yìí ṣe jìn lọlẹ̀ tó sì yọrí sí bàáfù ilẹ̀, ìyẹn crater tẹ̀ ń wò yìí, àti bí iná ṣe bẹ̀rẹ̀ níbẹ̀. Àlàyé tó wọ́pọ̀ ni pé lọ́dún 1970 ní 1971 ní ilẹ̀ yìí jìn wọnú tí iná sì bẹ̀rẹ̀ níbẹ̀ nígbà tí orílẹ̀-èdè USSR tí í ṣe Russia lónìí ń gbẹ́lẹ̀ láti wá àwọn gáàsì àìtọwọ́dá, natural gas. Àwọn èèyàn sọ pé níbi tí wọ́n ti ń gbẹ́lẹ̀ náà, wọ́n ṣe alábàápàdé àjà ilẹ̀ táwọn òyìnbó mọ̀ sí cavern. Àjà ilẹ̀ cavern ní ihò tó rí bí yàrá nínú ilẹ̀. Ohun tó máa ń fa àwọn yàrá inú ilẹ̀ tá à ń pè ní àjà ilẹ̀ cavern yìí ni bí àwọn àpáta ṣe máa ń yòrò mọ́gbà nínú ilẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyòrò mọ́gbà làwọn olóyìnbó ń pè ní weathering. Tẹ́ ẹ bá fẹ́ rí àlàyé nípa ìyòròmọ́gbà weathering, ẹ tẹ àgà 009 #009 sábàlá àríwísí, tàbí kẹ́ ẹ wo fọ́nrán àkọ́kọ́ lábala àríwísí tó ṣàlàyé ọ̀nà tẹ́ ẹ lè gbà láti rí fọ́nrán náà. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Instagram lè wo fọ́nrán tí mò ń sọ yìí lábẹ́ fọ́nrán eléyìí tó ń lọ lọ́wọ́ yìí. Ìgbàgbọ́ wà pé nígbà tí wọ́n rí gáàsì àìtọwọ́dá, natural gas yìí, ni wọ́n sọná sí i pẹ̀lú èròǹgbà pé gbogbo gáàsì yìí yóò jóná tán láàrin bí ọ̀sẹ̀ mélòó kan. Ṣùgbọ́n iná yìí kọ̀ láti kú láti bí ọdún 50, 50 years sígbà tá a wà yìí. Yèèpẹ̀ tó wà lókè àjà ilẹ̀ tí wọ́n bá pàdé yìí ló jìn wọnú ilẹ̀ lọ tó di bàáfù ilẹ̀, ìyẹn crater tẹ̀ ń wò yìí. Gáàsì kan tá a mọ̀ sí mẹtéènì ló kún inú ilẹ̀ bàáfù ilẹ̀ onígáàsì Darvaza tẹ̀ ń wò yìí. Òun gan náà ló sì ń jóná níbẹ̀. Tó báwo wá ni gáàsì tá a mọ̀ sí mẹtéènì ṣe dé inú ilẹ̀? Ọ̀nà mẹ́ta gbòógì ni mẹtéènì fi máa ń sarajọ nínú ilẹ̀. Ọ̀nà àkọ́kọ́ nìyí: àwọn ọ̀gbà àyègbéwọ̀n òǹlù èédú, organic matter, máa ń tẹ̀rì wọ inú ilẹ̀ lọ látàrí bí yèèpẹ̀ tuntun ṣe máa ń dáàbò bo orí ilẹ̀ àtijọ́. Ọ̀gbà àyègbéwọ̀n òǹlù èédú ní àwọn ẹ̀yà ara abẹ̀mí tó ṣe pé wọ́n kún fún ọ̀pọ̀lọpọ̀ olú èédú, ìyẹn carbon, tí àpèjá rẹ̀ jẹ́ olú èédú. Nígbà tó bá yá, àwọn kòkòrò àìfojúrí, microorganisms, nínú ilẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní máa fọ́ àwọn ọ̀gbà àyègbéwọ̀n òǹlù èédú yìí sí wẹ́wẹ́, tí èròjà aláìlábùlà, pure element, tá a mọ̀ sí mẹtéènì yóò sì máa gba ibẹ̀ jáde. Irúfẹ́ mẹtéènì tó bá tara ìgbésẹ̀ yìí jáde la máa ń pè ní mẹtéènì àtara bẹ̀mí, biogenic methane. Ọ̀nà kejì tí mẹtéènì lè gbà jáde láti inú ilẹ̀ ni bí àwọn ọ̀gbà àyègbéwọ̀n òǹlù èédú, organic matter, bá rì wọ inú ilẹ̀ lọ lọ́nà tó jìn. Ooru burúkú tó wà nínú ilẹ̀ á fọ́ àwọn èròjà ara àwọn ọ̀gbà àyègbéwọ̀n òǹlù èédú, organic matter, sí wẹ́wẹ́, tí mẹtéènì sì lè ti ara ìgbésẹ̀ yìí jáde. Irúfẹ́ mẹtéènì yìí là ń pè ní mẹtéènì àtara ooru, thermogenic methane. Ọ̀nà kẹta ní í ṣe pẹ̀lú bí mẹtéènì ṣe máa ń jáde látàrí ìròpọ̀ àwọn kẹ́míkà kọ̀ọ̀kan. Fún àpẹẹrẹ, èròpọ̀ olúèémí, ìyẹn oxygen, tí àpèjá rẹ̀ jẹ́ olú èémí, lúlèjì carbon dioxide tápèjá rẹ̀ jẹ́ olú èédú olú èémí èjì, àti àwọn àlùmọ́ọ́nì míì lè yọrí sí ìṣesí kẹ́míkà, chemical reaction, tó lè yọrí sí mẹtéènì láwọn àyè tó jìn wọnú ilẹ̀ lọ. Lẹ́yìn ìgbà tí mẹtéènì bá ti jáde látara èyíkéyìí àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, wọ́n ó bẹ̀rẹ̀ sí ní máa túbọ̀ wá sórí ilẹ̀ nípasẹ̀ àwọn ihò tó wà nínú ilẹ̀. Ṣùgbọ́n wọ́n lè dé àwọn àyè kan tó dí gádígádí débi pé wọn ò ní lè tú jáde sórí ilẹ̀. Èyí á mú kí wọ́n ó sarajọ síbẹ̀ títí tí ohun kan yóò fi da ibẹ̀ lu, tí yóò sì mú kí mẹtéènì yóò máa tú jáde. Ohun tó ṣẹlẹ̀ gan nìyẹn ní báàfù ilẹ̀ onígáàsì Darvaza, Darvaza Gas Crater. Ṣé àlàyé yìí yé? Tó bá yé, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí, ìyẹn comment section. Tẹ́yìn bá wá ní béèrè, ẹ̀yin náà ẹ fi béèrè yín sábala àríwísí kí n lè gbé yẹ̀wò.